Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó sì ká kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́ dínà yóò rà. Àrìnládé ẹ̀ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi. Èmi ò sí níbẹ̀ níbi wọ́n gbé ń sórí burúkú. Èmi ò sí níbẹ̀. Ó lóun ò bá mi ṣe, ó lóun ò bá wa ṣe. Olórí burúkú ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó lóun ò bá wa ṣe. Àwòkù dá lára.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ní gbogbo ayé. Ẹ̀yin tẹ́ ń wò mí Nàìjíríà, tẹ́ ń wò mí ní òkè òkun, gbogbo yín ni mo kí o. Àtẹ̀yin tẹ́ ń wò mí nílẹ̀ adúláwọ̀, mo kí gbogbo mùsùlùmí káàkiri ayé pé Júmọ́tì Mubarak. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ láti ẹnu bàbá Gbàgede Mọ̀, Aláwìyé Adébáyọ̀ Sàmúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Orí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ TV, òun náà la wà lórí YouTube, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, àti gbàgede mọ̀_22 lórí Instagram. A sì wà lórí Bàbá Gbàgede lórí TikTok. Ẹ lọ wo Bàbá Gbàgede, ẹ bá wa ń bẹ̀ lórí TikTok. Lónìí, àwòdì òkè kò mọ̀ pára lẹ̀ ń wò ó. Àwọn aláṣẹ wa tó wà ní Nàìjíríà àtàwọn tó wà nípò àtolóṣèlú generally, àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀ lóòrọ̀ yìí. Arábìnrin kan tí wọ́n ń pè ní Kẹ́mi Badenoch, orúkọ ẹ̀ tó ti rò ó, ó tó ti knock gbogbo ẹ̀yà Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yà Fúlàní. Ó ti knock ẹ̀yà Fúlàní pa. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ sí i látijọ́ tí arábìnrin tá à ń pè ní Àbíkẹ́ Dábírí, àtọjọ́ tó ti lọ acknowledge ẹ̀, tó ti lọ bá tíyẹn ti fún lésì padà, tí Badenoch ti fún lésì padà pé má fi òun ṣọmọ Nàìjíríà. Látijọ́ yẹn, oríṣiríṣiríṣiríṣi ọ̀rọ̀ ló wáyé sí woman yẹn. Ó dẹ̀ ń gbọ́ bọ́n ṣe ń sọ̀rọ̀ sóhun, but arábìnrin yẹn jẹ́ kó yé wọn, ó jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ìran Yorùbá lòun, àmọ́ òun ṣọmọ Nàìjíríà. Ohun tó ń gbìyànjú láti sọ ń gbà yẹn ni pé it is only Yorùbá nation nìkan lòun recognize, òun recognize other tribe àbí Nàìjíríà. Arábìnrin jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ̀yin Yorùbá nation nìkan lòun wà, àbí Yorùbá nation nìkan lòun recognize. Bẹ́ẹ̀ kò sọ lẹ́nu, ó fi wà sọ fún wọn. This time around ló ti wá sọ lẹ́nu. Arábìnrin tẹ̀ ń wò yìí, opposition leader ní United Kingdom and most likely the next prime minister United Kingdom. Now, gbogbo aburú tó ń lọ ní Nàìjíríà, woman yẹn fa síta, ó jẹ́ kí wọ́n mọ̀ pé òun ríran. Yóò ló mo ṣe fòwe yẹn wọlé wípé àwòdì òkè kò mọ̀ pára lẹ̀ ń wò ó. Gbogbo tó bá wù káwòdì ṣe lókè pátá, ara lẹ̀ ń wò ó. Gbogbo tó wù káwọn tí wọ́n ti gòkè Nàìjíríà máa ṣe, àwa mẹ̀kúnnù ń wò wọ́n, a sì ń rí i. A lè má lágbára láti sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n jọ wà nípò tí wọ́n sí Nàìjíríà, àwọn yóò máa sọ̀rọ̀ táwọn náà máa gbọ́. Àwọn yóò máa fi wà sọ̀rọ̀, wọ́n máa fi ṣe sí sọ̀rọ̀, wọ́n máa fẹnu wọn sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ lè ṣe nǹkan kan sí. They will be speaking on our behalf. Now, láti ọjọ́ tí wọ́n ti recognize Kẹ́mi, tó ti turn recognition wọn down, oríṣiríṣi attack ló wá fóbìnrin yẹn láti ọ̀dọ̀ àwọn elite. Oríṣiríṣi criticism ni wọ́n fún.
Woman yìí dẹ̀ gbọ́ bẹ́ẹ̀ tó ṣe, ó fi gbígbọ́ ṣaláìgbọ́, ó ṣe bí pé òun ò gbọ́. Ó ṣẹ̀ṣẹ̀ wá lahùn síta láìpẹ́ yìí. Ẹ̀yin náà, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, oríṣiríṣiríṣi lórí owó wa ní ká sọ ni. Níbo lóṣèlú ṣe ń ṣòwò wa kúmọkùmọ, bóníkálukú ṣe sọ treasury wa di personal entity wọn àbí national cake táwọn lè máa gé jẹ bó ṣe wà wọn. Gbogbo àwọn tó wà nípò, ó fẹ́ lè má sí àfi tóníkálukú ti dolówó òjijì bíi torí Barrister. Ó ní bẹ́ni tá à ń gbé tẹ́ni tá à ń gbé yìí ò bá rí ilé gbé, tó bá ṣèjọba Nàìjíríà fọjọ́ 3, kí á ti ra lẹ́kan sí Àbújá o, láìsí tàbí tàbí á ti di millionaire o tàbí multi-billionaire o. Kódà kan má rówó rí láyé, tó bá ṣáà ti lè fi wọ́n sípò báyìí, wọ́n di billionaire nìyẹn. Àbí kí ni ká ti sọ? Ọmọ àbúrò Buhari tó fi sípò láìpẹ́ ìjọ kìíní àná, tí wọ́n bá trillion l'account ọmọ tó bí. And this guy, kí Buhari tó di president, wọ́n ní recharge card ló ń ta, recharge card. He was nobody kí Buhari tó di president. Buhari di president tán, ó fà mọ́ra. Ẹ bá wá orúkọ ọkùnrin yẹn. Buhari fà mọ́ra, ó fún nípò, kí apá ó ti di trillionaire, débi pé wọ́n tún bá trillion l'account ọmọ ẹ̀, bóyá 25 billion àbẹ́lò náà bá l'account ọmọ, ọmọ kékeré, ọmọ tó bí, account tó ṣí fún oní recharge card lánàá. Gbogbo tó dẹ̀ ń ṣe yìí làwọn foreigners ń wò wá, ni wọ́n ń wo Nàìjíríà, ni wọ́n ń gbọ́ gbogbo àwọn injustice tó ń lọ Nàìjíríà. Gbogbo ẹ̀ làwọn tó ń wò wá yẹn ń gbọ́. Gbogbo tó táwọn senators ń pa, ìtú táwọn House of Reps ń pa, ìtú táwọn governors ń pa, ìtú torí presidency, ìtú tá everybody ń pa ló mọ̀, because this world is now global village. The whole world ló ń gbọ́ tó Burkina Faso, ìtútẹ́ni tó jẹ́ current president wọ́n pa, gbogbo àlà ń gbọ́. A dẹ̀ acknowledge ẹ̀, a dẹ̀ ṣàdúrà fún máa yẹn, Traore. As young as that man is, ọpọlọ ò young rárá, ọpọlọ ìṣọpọlọ ọmọdé, ọpọlọ àgbàlagbà ló wà ní brain ẹ̀, and you will have seen it in the man. Kì í ṣe pé wá rule, ó wá tún ìlú ṣe ni. Àwọn tó yẹ kó wà ní Burkina Faso tí ò sí ń bẹ̀ ló ń wá fi sí. Gbogbo àwa tá a sí Burkina Faso, à ń rí tú tó ń pa ní Burkina Faso, because this world is now global village due to the presence of social media. Social media ti jẹ́ kí nǹkan bí mo ṣe ń ṣe yìí nísìn, tó bá jẹ́ live ni mo ṣe, àwọn èèyàn máa wò mí káàkiri ayé. Live mo yẹ ṣe yẹn, kí n sọ Nàìjíríà, wọ́n máa wò mí kiri ayé. Kódà wọ́n tún máa gbóhùn só yẹn, wọ́n á tún máa feel ẹ̀. That is the world for you. The world has been reduced to global village now. Gbogbo ayé ti lu jára, ayé ti lu jára. Kẹ́ ẹ tó fọhùn pẹ́ l'Amẹ́ríkà, gbogbo the world ti gbọ́. So àwọn olórí wa ò wá rántí mọ́ pé ipò táwọn wà yẹn, gbogbo ayé ló gbọ́ páwọn wà bẹ́ẹ̀. Itú táwọn bá pa, gbogbo ayé ló mọ̀ páwọn patú yẹn. Badenoch náà wá kúkú come out fún wọn, ó wá jẹ́ kán yé wọn pé, "Don't say, don't call me a Nigerian. I am never Nigerian." Kí wá ní reason? Nàìjíríà ní north, ní ẹ̀yà kan wà tó jẹ́ north. Inú north yẹn làwọn Fúlàní wà. Èmi pẹ̀lú Fúlàní àdẹ̀lẹ́jọjọ́ mọ country kan náà. Fúlàní tó ń pagbá, tó ń pawó, àṣẹ Badenoch kì í mọ̀ pé Fúlàní ń pa wá Nàìjíríà. Olúwakẹ́mi aṣọ mọ̀ pé Fúlàní ń pa ìran òun, aṣọ orí tún tí Fúlàní ń pa. Ó wá sọ fún wọn pé lóhun tòun o, I would rather be identified as a Yorùbá than to be identified as a Nigeria. Kí ló sọ fún wa? I would rather identify and acknowledge Yorùbá as a nation than to identify Nigeria as a nation.
Ẹ̀yin tẹ́ ẹ ṣì wà Nàìjíríà, tẹ́ ẹ jẹ́ létí, tẹ́ ẹ ń tako Yorùbá Nation, tẹ́ ẹ wà nípò tó Badenoch, tẹ́ ẹ wà nípò tó, she's practically, not more systematically, practically identifying with Yorùbá Nation. Tó sọ fún wa sí nìyẹn. Irọ́ tí mo wá ń pa ẹ̀ máa kà fún wa, gbogbo àfitì ara wa gbọ́ directly from her mouth. Ó lóun ò lè bá Fúlàní jọ jẹ́ ọmọ Nàìjíríà láíláí. Ó ní, "I can never be a Nigerian," torí pé Nàìjíríà yẹn ni North wà. Inú North dẹ̀ làwọn Fúlàní apanirun wà tó ń fi Islam bójú. Ó sọ bẹ́ẹ̀. Èmi tí mo jẹ́ Muslim, I refuse to identify with Fúlàní as ọmọ ìyá mi. Lóòótọ́ ni Quran sọ pé iná mọ́lì múmi náà wà, ẹ̀yin múmi ní ọ̀kan náà, ẹ̀yin mùsùlùmí kan náà gbogbo yín, but Fúlàní ò ṣe ọmọ ìyá tèmi. Publicly, I reject it because my Islam does not teach me, my own Islam, mi ìmọ̀ Islam ti wọ́n o, but Islam tèmi does not teach me pé kí n gbẹ̀tọ́ ẹlẹ́tọ̀ àbí kí n máa pa àwọn èèyàn, kí n máa gbowó lọ́wọ́ wọn, kí n máa jí wọn gbé. Islam doesn't preach that. So therefore, they are never Muslim. Islam kọ́ ni wọ́n ń ṣe yẹn. Islam ò ràn wọ́n ṣe gbogbo tó ń ṣe yẹn. That's why I refuse to acknowledge them as ọmọ ìyá mi. They are never ọmọ ìyá mi. I don't have anything doing with them. We don't have anything in common. The same thing Kemi did. Ó lóun tóun o, ó lè má pè òun lọ́mọ Nàìjíríà o. Ó ní ṣùgbọ́n òun identify ara wọn as ọmọ Yorùbá. I am Yorùbá. I have nothing in common with Boko Haram having of northern Nigeria. Kẹ́mi Badenoch. Ẹ gbọ́, I am a Yorùbá. Yorùbá ni mí. Kí là ń ṣe, kí là ṣe ń ṣe tá a lè prepare? Yorùbá Nation ti dúró. Àwọn foreigner rè ni wọ́n acknowledge Yorùbá Nation fún wa. Irú àwọn Kẹ́mi Badenoch yìí dúró díjọ́ tá a máa declare. It is then you will see them acknowledging Yorùbá Nation publicly. Irú pronunciation la tún fẹ́ kó ṣe fún wa, àwọn ọmọ Yorùbá? Lánàá, kì í ṣàná tilẹ̀ mọ́ kọjá yìí o, lánàá kan láàrin tí ọmọlẹ́yìn Donald Trump tó jáde wá sọ pé òun rí bọ́n ṣe ń ṣe Nàìjíríà, so òun rí bọ́n ṣe ń ṣe àwọn ẹ̀yà àwa tá a bá láà fẹ́ lọ, àwọn support wa. Lónìí, Badenoch náà ló tún sọ̀rọ̀ yìí. Òun identify pẹ̀lú Yorùbá, Yorùbá lòun, ṣùgbọ́n òun refuse láti jọmọ Nàìjíríà. Ẹ má pè mú bẹ́ẹ̀ ní iṣẹ́ ọmọ Nàìjíríà, torí inú Nàìjíríà ní náà ti wà tí Boko Haram, Fúlàní tó ti ń pa àwọn èèyàn. Ẹ jẹ́ máa kà lọ. The leader of the United Kingdom Conservative Party, Kemi Badenoch, says she is Yoruba and identify less as a Nigerian. Kí la tún fẹ́ gbọ́? She is a Yoruba and identify less as a Nigerian. Kò fẹ́ identify pẹ̀lú Nàìjíríà, kò fẹ́ kẹ́ ẹ lóhùn àsìdá òun ò ń ṣọmọ Nàìjíríà rárá, ṣùgbọ́n Yorùbá lòun. So she is totally acknowledging Yorùbá Nation for us. She is telling us that Ìgbòho Òòṣà àti bàbá Bánjí Akíntóyè làwọn leaders òun tóun mọ̀. Gbogbo àwọn tó kù tó pera wọn Nigerians, òun ò mọ̀ wọn. So it mean it is Ìgbòho now that went there láti lọ kí, láti lọ congratulate, I welcome ẹ̀. Tó bá jẹ́ bàbá Bánjí Akíntóyè ló lọ sí UK láti lọ welcome, láti lọ congratulate Kẹ́mi Badenoch pé kú oríire o, àṣeyọrí tó ṣe nínú poll tó fi jọ lórí conservative leader o, party tó jẹ́ wọ́n ní leader wọn sì, kú oríire o Bánjí Akíntóyè, Badenoch á welcome bàbá ẹ̀. Bọ́tórí ipò tí mọ̀ pé Àbíkẹ́ Dábírí ló wá kí òun, Tó dẹ̀ ti mọ ibi tí yẹn represent, pé Nàìjíríà lélẹ́yìí represent. Lóòótọ́ la jọ ń sọ Yorùbá bẹ́ẹ̀, Nàìjíríà lélẹ́yìí dúró fún wọn, Nàìjíríà ló wà, òun ò ṣara yín. Kí dẹ̀ nìdí? Torí pé wọ́n Nàìjíríà tẹ̀sán yẹn, northerners wà bẹ́ẹ̀, àwọn north dẹ̀ làwọn Fúlàní, inú wọn ló wà. Òun àti Fúlàní ò wà ní nǹkan ṣe pọ̀ rárá, torí àwọn náà dàbò, àwọn ní Boko Haram, àwọn lajínigbé, òun ò sínú set wọn, àlejò ṣe pọ̀. She doesn't acknowledge one Nigeria, but she acknowledge Yorùbá as a country. Oríire wo la tún fẹ́? Ẹ jẹ́ àṣẹ báyìí. Ṣé àwa Yorùbá, àwa kì í pariwo. Ohun tá a ṣe nù wà ní màá wà. Yorùbá ní àgbàlagbà ṣe nú kòdòrò, àgbàlagbà ṣe nú kòdòrò, òun máa ṣe wà nínú mi, àgbàlagbà ṣe nú kòdòrò. Túndé Sábíù Buhari, ó lọ máa lè tí mo fẹ́ rántí yẹn. Túndé Sábíù Buhari, ó Túndé ẹ ò rí fọ́tò ẹ̀, ọmọ kékeré ni o. Gbogbo èdè ẹ̀ bó ṣe wà pé wọ́n 40 ló di trillion Nàìjíríà kù. Kí lẹ̀ wá gbọ́ tán ṣe sọ̀rọ̀ ẹ̀dọ́là? Àwọn arábí yẹn ń wò ó. The foreigners are watching, they are watching everything in this country. Ó nìyẹn. Kódà ó tó stage kan, wọ́n láwọn political functionaries ẹ̀ tán bá ti máa rí Buhari l'Àbújá, àfi kọ́kọ́ rí Túndé. Ẹni tí Túndé bá fẹ́ kó rí Buhari ló máa rí Buhari. Fọ́tò tẹ̀tẹ̀ ẹ̀ lò yóò gbónú fọ́tò yìí is younger than this picture physically. Ọmọ kékeré wá pátá ni. Wọ́n ní relative Buhari ni. Buhari wá jẹ́ kó wed power débi wípé dọ̀la wọn èmi ò gbọ́ pé EFCC probe ẹ̀ o. Di ọ̀la tílẹ̀ máa mọ́ ẹ pẹ̀lú gbogbo tán bá lọ́wọ́ ẹ̀ tán. Nàìjíríà sì ni wá. Gbogbo ohun tá à ń wò ní wá yìí, àwọn foreigners ń wò wá. They were convinced that everything is wrong in this country. Àbí kí ni ká ti pè ìlú kan ṣoṣo tí just single soul tó kówó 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 débi pé ó dẹ̀ lọ dákọ́ duplex 753? Madness of highest order. Duplex tí kọ̀ọ̀kan ò less than to be 200 million. Ẹnìkan dẹ̀ kọlu huge amount of total total numbers bẹ́ẹ̀. Àwa pè l'Emefiele Estate. Ẹ wò wọ́n ṣe gbé lọ gbé bọ̀ yìí, tó bá wà tó ṣèjì kan, ẹ̀ ní gbé Emefiele mọ́, ẹ̀ ní gbọ́ case ẹ̀ mọ́. Alex Badeh ṣóhun ojú kò jí tó jù bẹ́ẹ̀ lọ. Ẹgbọ́n kankan pa wọn mọ́. Case Diezani, ibo náà bá korí ẹ̀ bọ̀? And you want to identify with world powers, you want them to see us as a serious country. These people are watching us. Wọ́n dẹ̀ fẹ́ ká máa pàṣẹ lọ bẹ́ẹ̀, kó máa bàjẹ́ lọ bẹ́ẹ̀, tó ráwọn rí jẹ ìyẹn àwọn countries wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà tí wọ́n jẹ́ pàápàá jùlọ ọmọ Yorùbá aládé tó wà káàkiri foreign countries, wọ́n ń wo ohun tó ń ṣẹlẹ̀, wọ́n mọ̀ pé no, this is not right. Ẹ̀ ń pa àwọn èèyàn wọn, ẹ wá fẹ́ kí inú wọn dùn, kí wọ́n sì máa identify pẹ̀lú country yẹn, kò possible. Kẹ́mi ò tijú láti sọ jáde. I see myself as a Yorùbá and I see myself less a Nigerian. Mi ò ríra mi bí Nàìjíríà rárá, ṣùgbọ́n mo mọ̀ pé mo ríra mi bí Yorùbá. Báwọn olórí Yorùbá bá lọ kí lénìí, I welcome wọn, pàápàá jùlọ àwọn tí wọ́n wà ní struggle kí Yorùbá gba òmìnira kúrò nínú àjẹbánu country. That is another name for Nigeria, àjẹbánu country, country tí àìṣòótọ́ ń rule, tí òótọ́ ò láyè mọ́. Tó bá ti ń sòótọ́ lu ìjù, your days are numbered. Wọ́n bá wẹ́sùn kan sí ẹlẹ́sẹ̀ kan gbé ẹ sí lágbá, wọn á kú pa attractly. Bọ́lọ̀ ń bá ṣàánú yàn lèyàn ó live long. Wọn ò fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, wọn ò like kò sòótọ́ ọ̀rọ̀, káwọn sábà máa bàlújẹ́ kí wọ́n máa hail wọn. They like that.
Family yìí bá máa lò jẹjẹ, ṣá máa yèlì wọn pọ́n ṣe dáadáa. Wọ́n bá aṣọ àpò rice di 500,000, ẹ ṣá máa yèlì wọn pé ẹ ṣe eré. Wọ́n bá gba gbogbo security vote tán, káwọn nìkan jókòó tẹ àtàwọn family wọn, ẹ ṣá máa sọ pé bàbá rere, bàbá ká bàbá sà, wọn á mú wọn á like ẹ, kódà ó lè fún ẹ l'award. Ṣùgbọ́n àwọn tó jẹ́ àwọn tí wọ́n gbọ́n tán wà ní foreign, they are watching us. Ojú wọn ò fọ́. Nígbà tébi ń pa gbogbo aráàlú, táwọn senators wá kówó tí wọ́n lọ ra jeep fúnra wọn, do you think the foreigners are blind? Àwọn tó ń wò wá káàkiri ayé, they are not blind. Èèyàn ní Burkina Faso president tó dé tàìdé, tó deny ẹ̀ ní gbogbo luxuries pátápátá, ọ̀nà ẹ̀ má worry, tèmi ẹ̀fì mílẹ̀. Ìjọ mo rí inú mọ́tò armor tank, armor tank táwọn military wà, èèwọ̀ president ojú ẹ̀ ló ti bọ́lẹ̀. Kí ló kàn? Ní tó wà lórí ẹ̀mí ẹ̀ ni pé báwo nílùú àwọn náà ṣe fẹ́ di Dubai. Wọ́n bá bírú àwọn Fúlàní tó ń dà wá láàmú yìí re, kí wọ́n lọ ṣerú ẹ̀ ní Burkina Faso, wọ́n á fẹ̀jẹ̀ wọn wẹ̀ ni. Àwọn tó kọ́kọ́ tèkì àníyàn gbàrà ńgbà tó gbàjọba, Boko Haram náà ń pa wọ́n pakúpa lọ́dọ̀ wọn, ó ń pa àwọn náà, ń pa wọ́n gbé lọ́dọ̀ wọn. But the man knew, ó mọ̀ pé ó lọ́wọ́ kan kànú ni. Bó ṣe gbàjọba báwọn ló kọ́ mójútó, ó dá sẹ̀rí àti itú méje tó dẹ́ pa nínú igbó fẹ́ràn, ó pa fún wọn dáadáa. Taníjọ́ máa pe níwájú ọmọ àpèyàn, taníjọ́ máa kú wárápá níwájú ọmọ akú yányán. Ó settle scores yẹn pápápá, ó fi wọ́n sáàyè ibi tó yẹ kán wà. Ayé gbàgbé wọn láéláé. Ọmọ Burkina Faso wá dẹni tó máa tó lè rìn láàrin òru, tó lè rìn lọ́bi tó hùn, tọkùn ẹ̀ balẹ̀, tí ò lè sá, tí ò bẹ̀rù pé bóyá Fúlàní máa jíun gbé. Kò sí irú ẹ̀ mọ́. Níbi tán ti wá lọ destroy gbogbo wọn yẹn, àṣírí wá tún pé wọ́n mine bẹ́ẹ̀. Àwọn France wá mine níbi tán ti destroy wọn, táwọn Boko Haram ti gbà tán sọra wọn, tán sọ digbó ẹ̀wọ̀. Wọ́n wá gbàgbó ẹ̀wọ̀ tán, wọ́n rí i pé wọ́n mine bẹ́ẹ̀ níbi tán ti mine àwọn nǹkan ọrọ̀ ajé wọn. Àṣírí wá tú. Burkina Faso wá rí owó tí France kókó lù tiwọn, ó wá wọnú àpò Burkina Faso direct. Máa yẹn wá ń rí owó yẹn fi tó lù ṣe, aráàlú wá ń jó, wọn wá ń kọrin. Mo rí fídíò kékeré kan tẹ́nìkan ṣe sí TikTok. Máa yẹn ń gun ọ̀kadà lọ ní o, ó kàn dẹ̀ rí tí wọ́n lẹ fọ́tò Traore síbì kan báyìí. Máa yẹn dẹ̀ bọ́lẹ̀, ó dẹ̀ lọ kiss fọ́tò yẹn. Aráàlú mọ̀ táwọn tí wọ́n bá ṣàwọn dáadáa. Aráàlú ò ya wèrè. Bẹ́ẹ̀ bá ṣe aráàlú dáadáa, aráàlú máa ń mọ̀. Máa yẹn láti park, ó dẹ̀ lọ kiss fọ́tò yẹn báyìí. Wàhálà ẹ̀kọ́ tó kiss ẹ̀ tán, ó tẹ́ni márùn tó bá ń bẹ̀ táwọn náà jọ kiss fọ́tò níbi tán nífẹ̀ẹ́ máa yẹn dé, torí pé ó gbọ́ taráàlú, ó ń ṣe taráàlú fẹ́. Insecurity ti di security fún wọn. Gbogbo àwọn tó ń dúnkokò mọ́ wọn, wọ́n finish wọn dànù. Nàìjíríà ò lè ṣerú ẹ̀ o, torí Fúlàní ló rú. Wọ́n kàn fi ràn míì, wọ́n kàn fi ràn míì bójú báyìí, àwọn náà máa pàṣẹ lábẹ́lẹ̀. We Yorùbá now cease to be controlled by them again. Kódà Haúsá gan sọ pé àwọn ò fẹ́ bẹ́ẹ̀ mọ́, ìtàn control àwọn ti tó, àwọn ò fẹ́ kán control àwọn mọ́. So àwọn arábí ń rí wa, wọ́n rí gbogbo tó ní kálukú ń pa, wọ́n dẹ̀ ń rí ṣe sí, wọ́n rí response government sí aburú táwọn ẹni yìí ṣe. Boko Haram tí wọ́n wà ń bẹ̀, herdsmen tí wọ́n wà ń bẹ̀, àwọn kan tún dé sọ láwọn Lakurawas, àwọn yẹn náà wà ń bẹ̀, ICC, àwọn yẹn náà wà ń bẹ̀. Bello Turji, ẹni ẹlẹ́ni fẹ́ ṣe, ẹni ẹlẹ́ni ṣe wedding, ó dẹ̀ káwọn boys ẹ̀ lọ bẹ̀, wọ́n dẹ̀ lọ jíyàwó gbé. Kò sí sí tán ṣe sí àbí báwo? Gbogbo àwọn ẹ̀yìn ọ̀rẹ́ ìyàwó, bridal train, wọ́n kó gbogbo wọn. Wọ́n kí ló fẹ́ lọ ṣe? Ń lọ bá wọn sùn ni. Wọ́n bá wá bá wọn sùn tó sùn, wọn wá ní kẹ́bí wá fowó gbà wọ́n lẹ̀.
Wọ́n á dẹ̀ tún sanwó, wọ́n á tún gbà wọ́n nílùú tó lọ́ba, tó níjòyè, àní military, ìlú tó ní the four arms of military tí ò sí nǹkan tó lè ṣe sí. Chief of army staff tó ready láti finish wọn kíákíá náà, poison ẹ̀ dànù. Irú country bẹ́ẹ̀, Kẹ́mi yẹn sọ pé òun kì í ṣe ọmọ irú country bẹ́ẹ̀. "Don't call me Nigerians. I refuse to identify with such country." But ìran mi, mi ò fi rán mi sílẹ̀ o. Ìran Yorùbá ni mí, mo identify pẹ̀lú Yorùbá. Ẹ wo irú ọ̀rọ̀ yẹn bó ṣe lágbára tó. Ẹ má kà mí mọ́ irú country bẹ́ẹ̀ o, mi ì ṣara wọn, ṣùgbọ́n mi ì fi rán mi sílẹ̀ o. Àmì Yorùbá. Ó ní UK Conservative Party, Kemi Badenoch says she is Yoruba, I'm a Yoruba, and identify less as a Nigerian because she has nothing in common with people in northern Nigeria. Èmi àti northern Nigeria àjọ tán. Yorùbá ni mí, mi ò dẹ̀ ní kankan ṣe pẹ̀lú northern Nigeria, which is having for Islamism and Boko Haram. Boko Haram tó fi Islam bójú, àwọn Fúlàní tó ń fi Islam bójú, North ni wọ́n wà. Èmi àti wọn dẹ̀ ní nǹkan kan papọ̀, so ẹ má pè mí lọ́mọ Nàìjíríà. I find it interesting that everybody defines me as being Nigerian. I identify less with the country than with the specific ethnicity Yoruba, the politician told British outlet The Spectator in an interview. Àwọn yẹn interview ẹ̀, ó wá rẹ́rìn. Ó ní Nàìjíríà tẹ́ ń pè mí, Nàìjíríà tẹ́ ń pè mí yìí, ṣebí Nàìjíríà ni wọ́n ti ń ṣe báyìí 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 báyìí. Ó ní rọ́, mi ò ṣe Nàìjíríà, ṣùgbọ́n o, ìran Yorùbá ni mí o, ọmọ Yorùbá ni mí, Yorùbá country ni mo ti wá, mi wá láti Nàìjíríà country. Ó dẹ̀ sọ atrocities tó ń lọ ní Nàìjíríà. Interviewer yẹn gan á lanúlẹ̀ ní pé a kí o wá tún sọ lẹ́nu yìí. Obìnrin yẹn tún sọ̀rọ̀ further. "I have nothing in common with the people from the north of the country." Ṣe rí Nàìjíríà tẹ́ ń pè mí sí yẹn, bọ́mọ ọbẹ̀ ní mí yẹn, ìran kan wà ń bẹ̀ tó jẹ́ north ni wọ́n ti wá, èmi àti wọn ò ní nǹkan kan papọ̀ rárá. We have nothing in common. Ó ní from the north of the country, the Boko Haram, àwọn Boko Haram, where Islamism is, she added. Àwọn Boko Haram tí wọ́n sọra wọn di Boko, tó sọra wọn di ẹni gbèjà Islam, àtàwọn Fúlàní apanirun tó wà bẹ́ẹ̀, èmi àti wọn ò ní nǹkan kan papọ̀. Èmi náà tí mo jẹ́ mùsùlùmí pàápàá, tí mo jẹ́ ọmọ Yorùbá, èmi gan kọ̀ wọ́n lọ́mọ ìyá, wọ́n ń ṣe ọmọ ìyá mi, torí Islam tèmi mọ̀ kò kọ́ wa ní nǹkan ṣe yẹn. So therefore, mo rọ́ọ̀dù wọn. Lárúbáwá mo sọ ẹ̀, mo rọ́ọ̀dù wọn, mo rọ́ wọn dànù, wọ́n ń ṣọmọ ìyá mi. I refuse to identify with them. As Kemi rightly said, wọ́n ń ṣe ọmọ ìyá tèmi náà, mi ì dẹ́ ṣe nọ́tánà, mi ì tán mọ́ wọn. Kódà àwọn Haúsá fúnra wọn ti deny wọn páwọn ń ṣe kan náà. What else? Àwọn Haúsá tó colonize àwọn yẹn kan sọ páwọn ń ṣara wọn. Ìbínú táwùsá ń bí sí wọn lọ́wọ́lọ́wọ́ sí ló fà á. Fídíò ọjọ́ Monday kan ni lẹ́fìrí tí retired army ló fi gbébọn lọ sóko tí Fúlàní dẹran woko ẹ̀, tó yìnbọn fún gbogbo ẹran dànù pé kò ní dá fún yín dànù, torí pé ojú àwọn Haúsá náà ti là ní. So ìtí Kẹ́mi sọ yìí, ó fi yé wa pé the whole world is watching Nigeria. The whole world, they are now convinced that that entity called Nigeria, that amalgamation that bores Nigeria is no more working. I couldn't imagine Kẹ́mi isolate Yorùbá, ó dáyọ Yorùbá sọ́tọ̀, Ìran tèmi ti wá nìyẹn, mi ì ṣèran Nàìjíríà. If a Nigeria born foreigner could say that, ẹ rí pé ó ti bọ́ sórí. Ẹ rí pé lóòótọ́ lóòótọ́ ni Yorùbá ti lọ. Ẹ rí pé lódodo lódodo ni Yorùbá ti lọ. Ọ̀rọ̀ ṣe sọ fìtílà àfi tí iná bá kú. Tí Yorùbá bá nírú àwọn eléyìí, ẹ rí pé ròyìn ayọ̀ ló jẹ́ fún wa. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi máa yé. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ lórí social media. Ẹ rí pé gbà nírú àwọn báyìí tí wọ́n identify pẹ̀lú freedom Yorùbá, ẹ rí pé àti ṣoríire. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Sunday Igboho, lajú ẹ lẹ́kọ̀ọ́ dẹ̀ látí ẹ. Bàbá Bánjí Akíntóyè, bàbá mi dáadáa, ẹ lajú yín sà. Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwò dé ọmọ aláṣẹ là. Àkàbà kan rèé. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ó ti yé gbogbo àwọn ọlọ́gbọ́n tó ń wò mí. Now, Badenoch has been at the receiving end of constant backlash from many Nigerians, including public figures. Àwọn náà ni. In recent months, due to her often criticism of the Western African country for its rampant corruption. Ṣé ti gbọ́? For its rampant corruption and volatile security climate when discussing Nigeria in the British media. I've told you, the whole world are not blind. Ojú wọn ò fọ́, wọ́n rí ní tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Wọ́n rí tí itú tí Yẹ̀yẹ́ Bello ń pa. Wọ́n dẹ̀ rí tó tí EFCC ń pa pẹ̀lú ẹ̀. Eré cat and mouse tán jọ ń sá. Kí náà pé bèbí tá a máa ń wò yẹn, Tom and Jerry. Wọ́n rí eré Tom and Jerry tán jọ ń ṣe pẹ̀lú ara wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wà láwọn rí arrest láti yẹ ọjọ́ yìí tí Tom and Jerry, tí ìkókò tí n tó jẹ́ mouse yẹn tó bá sáré lọ tuntun, èyí tó dúdú tó ga yẹn, ṣé yẹn ni Tom yẹn náà á sáré kíríkíríkíríkírí. Ọ̀nà tó yẹ kó ti múre o, á sì kọ́kọ́ lọ gbọ̀nà o. Ẹ̀yìn àṣẹ ní wọn Tom and Jerry, òjẹ́ Tom and Jerry kid là ń ṣe yẹn. Wọ́n wò wá now. Do you think they are not watching? They know that lórí ọ̀rọ̀ insecurity, Nigerians is not serious at all. Wọ́n mọ̀ pé serious. Ta ló jẹ́ Fúlàní herdsmen? Mélòó gbogbo wọn? Ta bá máa mú wọn ṣe, tí Nàìjíríà bá ready láti destroy wọn sì, ṣé wọn lè ṣe ni? But ó ní pé business ni wọ́n fi wọ́n ṣe. Àwọn kan di billionaire látara activities àwọn Fúlàní yẹn. Àwọn kan di billionaire, àwọn kan di trillionaire látara ẹ̀. They can never stop it. Tó bá ti gbé èèyàn sí, tó ti pa àwọn èèyàn, tí news yẹn ti lọ, government á kó owó sí ministry yẹn. Àwọn kan àgbà wọn kó sápò owó ẹ̀mí ẹlẹ́mìí. Ẹ mọ iye tí government pump sí the security, ṣó wá materialize? Is there any security? Nínú òfin, nínú constitution Nigeria, it is written boldly there that one of the sections, that the primary duty of any government, local, state or federal, their primary duty is security. That is the summary of that constitution. The primary duty of any arms of government, security. Ṣọwọ́ aṣọ wa secure wa, ṣàwa ní security. Tó bá máa sọ lálẹ́ báyìí, gbogbo súrà ayé ìléyàn máa kà tán, gbogbo sáàmù ayé ìlú ní Christian àti kà tán, gbogbo oògùn tí ó ní ṣẹ̀ṣẹ̀ máa dàjẹ́ àti dàjẹ́ parí. Àwọn kan ṣe ọdún ìṣẹ̀ṣe ní etí ilé mi, wọ́n ṣe fa wọ́n sọdún fátán ńgbà lẹ̀dẹ́ ìṣù tó ti bí 12, Fúlàní lọ ká wọn mọ́. Last year ló ṣẹlẹ̀, bóyá 2022, bóyá twenty over twenty ajẹ́ last year. Fúlàní dẹ̀ lọ ká wọn mọ́ lóru. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ọdún fátán ni o. Ṣé ká ní wọn lóògùn? Gbogbo ọfà ayé náà pa. Fúlàní fìbọn ba tí wọ́n jẹ́ gidi tààrà. Ó dẹ̀ wọ́ wọn lọ, ìtàn pa lẹ́sẹ̀kẹsẹ̀ tán jù sínú kànáà wà nù wọn.
Owó ni wọ́n wá fi gba àwọn méjì tó kù lẹ̀. Security. In fact, time kan wà lógùn State wa lábẹ́òkúta wa ẹ̀, táwọn ará aṣọ́yọ́ yìí ń kẹ́rù wọn tó ń sá lọ, tó ń sá kúrò ládùúgbò, tó ń talé wọn tàkùtà. Tára aṣọ́yọ́ yìí bá ń wò mí, ẹ kọ́ sí comment pé irọ́ ni mo pa. I will give you 10 proofs. Mo wà ní ẹ̀ tán fi lé lọ, mi ò lówó lọ́wọ́ ní ìjẹra wàhálà. Odindi ilé, odindi ilé wọn mo rẹ́ nífẹ̀ẹ́ ta 1.5 million. Odindi complete ilé tán ti parí, tán ti ń gbé, flat, odindi three bedroom flat. Ó ní kó 1.5 million wà kóhun kí n kó nísìn bàbá máa fi ṣèfàjẹ́ ẹ̀sìn. Wọ́n fẹ́ tàdánù pé kóhun sá tiẹ̀ kó ládùúgbò yẹn nígbà tí Fúlàní ó jẹ́ kan gbádùn. Tí ó bá ṣe láti ajẹ́ 2 years ago. Àwọn arábí ń wò wá, wọn kàn wá nílùú òyìnbó lásán. Kí ló fẹ́ ṣẹlẹ̀ lamẹ́ríkà tá à ní gbọ́? Kí ló fẹ́ ṣẹlẹ̀ London tá à ní gbọ́? Bó ṣe ń ṣẹlẹ̀ làwa náà ń wò live. Ìbò tí wọ́n dì kọjá fún Donald Trump, live and direct báyìí ni mò ń wò tílẹ̀ fi mọ́. Mo sùn, mo tají, mo tún bá wọn bọ́n ṣe ń dìbò yẹn. Bí point yẹn ṣe ń lọ sókè ni mò ń wò. Bọ́n ṣe ń ṣẹlẹ̀ lamẹ́ríkà là ń wò yẹn. Nǹkan kan á ṣẹlẹ̀ Nàìjíríà, wọn wà ní rí. Wọ́n rí wa, wà lára wà lára serious ni wọ́n rí wa. Ẹ wá expect kẹ́ni tó wà nípò kan fẹ́ identify pẹ̀lú Nàìjíríà. Áyàmọ̀ identify pẹ̀lú tribe ẹ̀ than to identify with Nigeria as a whole. Bọ́sọ̀ ti rí i pé a ti sọ ìlú yẹn di theatre ground, bí ìgbà pé Ibrahim Chatta tó lọ kọ́ theatre village àti bàbá bàbá tó kù yìí, bàbá Ògúndé tó kọ́ theatre village, kò yàtọ̀ sí. Àti reduce Nàìjíríà sí theatre village tó ti ń ṣeré bàbá Sùwé. Oríṣiríṣiríṣiríṣi là ń gbọ́ tó ń kọjá làákàyè lójoojúmọ́. Àwọn tó yẹ kán ti wà behind the bars tipẹ́ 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 tipẹ́, tó tún dáwọn náà tún padà wá contest, tó tún win election. Confam olè tán mú báyìí pé armed robber nílé, kò kàn gbébọn lọ rob ní biro nìbọn tiẹ̀ tó dẹ̀ wà confam, wọ́n á tún gbàpò tí wọ́n á tún wọlé. Ṣé Dino Melaye yóò contest election? Ẹ mọ̀ yé wà lọ́wọ́ ẹ̀. Oníkálukú wọn, kálukú wọn, kálukú wọn, tó bá tún di oníkálukú, kò sẹ́ńtún di onírùn wọn. Ẹ̀ á rò pa wọn, wọ́n rí wa náà, wà láwọn wò wá. That is why they are all saying they are not Nigerians. They refuse to be called Nigerians because wọ́n ti rí i. Ó wá sọ pé gbogbo wọn, ó lámọye àmọye àmọye àwọn èèyàn ló ń takò òun torí pé òun sọ pé òun sọmọ Nàìjíríà, pé ṣùgbọ́n o, ìran kan wà ní Nàìjíríà tó jẹ́ ìran Yorùbá, ìyẹn nìran òun, ìyẹn lòun identify pẹ̀lú. Many deemed most of Badenoch's comments about Nigeria as unflattering. The vice president, who is from the Boko Haram heartland of Borno, has criticized Mrs. Badenoch for her comments. Mr. Shettima told her recently that she could go ahead and change her name if she does not want any association with the greatest black nation on earth, the nation called Nigeria. Meanwhile, MS Badenoch has once again doubled down on the criticism, stating that being Yoruba is a true identity and refuses to be lumped up with northern people of Nigeria who were our ethnic enemies, all in the name of being called a Nigerian. Ẹ wo, obìnrin ti parí ọ̀rọ̀ yìí, kò sí ọ̀rọ̀ mọ́. Wàláyé, ó ti parí ọmú máa ti gbèjà wa Yorùbá tán pátápátápátá. Kò sí nǹkan tá a dẹ̀ tó fẹ́ sọ mọ́ àwa Yorùbá. In fact, this is the best write-up I've ever read so far. Woman yẹn, ó sọ tinútinú, ó sọ nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà tinútinú.
Ó sọ jáde tinútinú tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí. Ojú wọn, ṣé wọn rí tútọ́ pa fáwọn Yorùbá ni? I couldn't imagine. Look at what that woman is saying. Ó nítorí pé only the name of one Nigeria, the northerners are cheating us. Kì í ṣe northerners, Fúlàní, the Fulanis, wọ́n colonize wa, wọ́n enslave wa, wọ́n sọ wá dẹran. Wọ́n ti wọ́n enslave gbogbo àwọn northerners náà, Haúsá náà wọ́n enslave wọn. Ojú òtètè là ní ọdún tí wọn náà ti wá láàsì. So woman yẹn sọ léréta rẹ̀ from that north. Mi tí ẹ fẹ́ gbọ́ kan tó jẹ́ north, ẹ má pè mí lọ́mọ Nàìjíríà torí north mi fẹ́ jẹ́ Nigerians, mo fẹ́ máa jẹ́ Yorùbá. The woman said so. What else do we want? Sódìbò bá gbogbo ẹnu sọ pé ajẹ́ fọmọ́lẹ̀ tán, sódìbò bá gbogbo ẹnu sọ̀rọ̀. Ibi ló yẹ kó rí àwọn olóṣèlú wa náà ti pé, I mean the Yorùbás, ilé yẹ kó rí wọn ti pé if a foreigner could be saying this. Obìnrin rí wa tán pátápátá gan o. Ó dẹ̀ rí tú tí Yorùbá, ó rí tú tán fi Yorùbá pa. You can see her that she's wounded. Ọgbẹ́ wà lọ́kàn ẹ̀ lórí ìyà tó ń jẹ Yorùbá. Ọlọ́run, woman yẹn rí, ojú ẹ̀ ò fọ́, ó mọ̀ ọgbẹ́ wà lọ́kàn ẹ̀ lórí tú tán fi Yorùbá pa. Inú woman yẹn ò dùn. You will have seen it in her that she is not happy at all. Ó rí i pé wọ́n mú Yorùbá lẹ́rú, ó rí i pé Yorùbá ṣe ẹrú lábẹ́ Nàìjíríà, and it's high time we put an end to it. It's high time we put a stop, full stop to it. Full one, not comma, full stop. Kí Yorùbá ká fúnra wa ní brain, ká jọ cooperate, ká jọ béèrè kí la fẹ́. The situation whereby we will not be free in our father's land is not a good situation. Situation tá a bá lè rìn, I couldn't imagine. Ọ̀rọ̀ yẹn lè débi pé Fúlàní kanlẹ̀kùn gbé àwọn èèyàn nílẹ̀ Yorùbá kan náà tá a wà yìí, táwọn governors ta dẹ̀ ní orí nǹkan ṣe sí. Wọ́n ti decapitate àwọn ọba wa náà. Ẹ̀jẹ̀ àti sọ̀rọ̀ àwọn ọba lánàá, àwọn yẹn ò iná fẹ́ ṣe tó wọlé gbọ́ba gan ni wọ́n wà fún gbọ́ba gbọ́ba. Ibi tó safe lórí ilẹ̀ jù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ààfin ni, ààfin ọba ni. Tó bá lé olè bọ̀, tó bá wà ààfin, ó parí, the end of it. Ọlọ́pàá ló máa kú gìrì wọ ààfin kó fẹ́ mólè láyé àtijọ́. Láyé ìsìn, wọ́n rí dínkù ààfin ṣeré ni, wọ́n rí dínkù ààfin ṣeré ni. Ààfin báwo? Ńgbò já ààfin gan fúnra rẹ̀, ó ti sọ ààfin fúnra ẹ̀ dolójú ààfin òṣèlú. Ọba tó wà láàfin fún rẹ̀, ó ti sọ ààfin ẹ̀dúṣèlú, ó ti sọ di party secretariat. So ọba ò lẹ́nu mọ́. Ah, Kẹ́mi Badenoch, báyé bá jáyé wá ṣe oríire obìnrin lágbára Ọlọ́run. Lójú ẹ̀mí mi, wà di prime minister United Kingdom. Tèmi náà congratulate ẹ̀. Ó dẹ̀ ṣe ń bọ̀ wá congratulate wa ní Yorùbá Nation. In fact, mo ti ń dream ẹ̀ that this woman is giving speech at our inaugural, she's giving her inaugural speech níjọ́ independence Yorùbá. I'm dreaming it now. Mo ní day dream yẹn and it's coming true láìpẹ́, láìpẹ́, láìpẹ́. Ó máa dòdòdó láìpẹ́ lágbára Ọlọ́run. She saw it. Obìnrin yóò fi bá kan bọ̀ kan nu rárá, ó sọ tinú ẹ̀ jáde. So that was the reason why then she refused, she rejected the accolades, she rejected the greetings from Nigeria. Ẹ má kì mí o, ẹ má kì mí rárá, mi ṣara yín. That was why she refused to acknowledge them then. Nígbà tí kíní lọ bá tó ń kì Àbíkẹ́ Dábírí ní tó ṣe kọ̀ nìyẹn pé náà ìṣara yín o. Ìyẹn ní ẹ nígbà ṣara wa má ṣara wa, àwọn òkè náà yà ìṣara yín.
Ó ṣẹ̀ wá sọ tinú ẹ̀ jáde sí. Ẹ fẹ́ kí n jẹ́ Nàìjíríà, ìlú tó jẹ́ pé wọ́n ti ń pa wọ́n ṣeré, ìlú tó jẹ́ North ló rule gbogbo wọn, ìlú tó jẹ́ pé North ti rí rẹ̀ bí alpha and omega, ìlú tó jẹ́ pé Fúlàní ń dá wọn dọ̀bálẹ̀, ó bó wọn dì ní. Ṣó parọ́? Ṣé rọ́ ni? Ṣé Fúlàní ò ṣe bẹ́ẹ̀ fún wa? Ẹ mọye ilé tí wọ́n ti sọ di ilé ìbànújẹ́ látara activities Fúlàní. Ẹ mọ̀ tí Fúlàní ti gbé, ẹ mọye ransom tí wọ́n ti gbà. Ẹ jẹ́ káwọn tó jẹ́ victims Fúlàní tó rí kó yọ, ẹ jẹ́ kó ní kálukú máa wá sọ tinú ẹ̀ síta. Bí kéèyàn yàdá kó lọ bẹ́ wọn lórí nígbà tán bá tó ní kálukú wọn bá tẹnu bọ̀rọ̀. Lọ́dọ̀ Oríyọmí Hamzat, mo ti rí fídíò kan ní 2 years ago tí ìyàwó yẹn máa jẹ́ ìyàwó orí Ọlọ́run fún wa rú ìyàwó bẹ́ẹ̀. Ọkọ àwọn onímọ́tò tírélà yẹn, ọkọ wa mọ́tò lọ north, àwọn Fúlàní yẹn gbé, wọ́n dẹ̀ gbé fún almost 11 months. Wọ́n fẹ́ dá ìyàwó ẹ̀ láàmú pa. Nígbà tó máa jàjà release máa yẹn, ó ti dàbí wèrè, bí wèrè, complete wèrè. Bí 11 months náà fi gbé, wọn jò gẹrun, wọn jò owó ẹ̀. Ní the same Nigeria tower, Yorùbá máa wọ́n wá mú máa yẹn wá sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat. Ibẹ̀ ni mo ti rí fídíò yẹn cover. Ìyàwó ẹ̀ṣà ló dúró, ìyàwó ló ti wá dẹ́lì gbé ransom tán láwọn fẹ́ gbà lọ. Ó tẹ̀ mẹ́ta tán gbowó lọ́wọ́ woman yẹn. Woman yẹn ló dààmú owó kiri tó fi raise owó tó fi lọ gba máa yẹn sílẹ̀. Wọ́n wá mú un dé tán, ṣe ló dàbí wèrè. Nílùú tó lọ́ba tó níjòyè, wọ́n ní governor, wọ́n ní president láyé Buhari ni. Kódà ìyàwó nígbà táwọn jáde inú igbó yẹn, ó láwọn bá àwọn army, wọ́n wá ní káwọn jókòó pé káwọn fa irun orí ẹ̀, kò gbọ́dọ̀ yọ sí gbòòrò báyìí. Ó nígbà táwọn lọ, àwọn pàdé àwọn army yẹn, gbà táwọn bọ̀, àwọn tún pàdé wọn, àwọn tó jẹ́ guidance fún wọn, àwọn tó ń guide wọn, àwọn security, àwọn Fúlàní tó ń jí wa gbé, àwọn ọ̀gá wa pọ̀pọ̀ tẹ́dọ̀gà. So when ọjọ́ wo la fẹ́ ṣe yẹn gbà? That is always my question. Ọjọ́ wo la fẹ́ endure all in the name of one Nigeria? Ọjọ́ wo la fẹ́ máa nípa yín kékeré ẹkún òun ọ̀fọ̀ fẹ́ kúrò ní ilẹ̀ Yorùbá láìṣẹ̀ láìrò àtọmọ́ wọn tó máa ṣe irú ẹ̀ náà tàwọn ara wọn ni, but wọ́n dédé gbé débí. When is it going to stop? Ọ̀tọ̀ ní activities Fúlàní, ọ̀tọ̀ ní owó wa tó ń kóná lọ́tún lọ́sìn. I couldn't imagine Nàìjíríà tó gbà wọn àwọn political functionaries láyè débi pé they can steal to the extent that irú Emefiele yẹn wo gbogbo tóun nìkan, single soul. This is madness. Picture táwọn is madness. Kò síjọ́ tí mo lè rí, orí mi máa ń dàrú ni. How can a single man be so heartless to this extent? Ebi ń paráàlú. Ọ̀pọ̀lọpọ̀ ti park mọ́tò jọ rẹpẹtẹ sí, wọn lè gbé mọ́tò. Ọ̀rọ̀ mọ́tò lélẹ̀. Àwọn béèrè kan tiẹ̀ wà níwòyí báyìí, gbogbo television stations ò ní já gbọ́ràn Father Christmas kéde. Èmi ò rí káwọn TV station ṣe Father Christmas lọ́tẹ̀ yìí o. Àwọn tó fẹ́ wá fún Father Christmas tí ìròwó jẹun. Gbogbo radio station, mi ò gbọ́ Father Christmas. TV station, mi ò gbọ́ Father Christmas. Gbogbo private secondary school, private primary school, nursery primary school, ẹ ti ní Father Christmas láti máa dẹ̀gúnlẹ̀ fún wa lójú títì. Àgbọ̀ kankan lọ́dún yìí, kí ló ṣẹlẹ̀? Àṣà orin Ṣẹ́gun Williams abáwá wà tó ẹ̀tẹ́ ẹ̀gbọ́n kankan àti ẹ̀gbọ́n kankan àgbọ̀n kankan báyìí, kí ni dé? Santa Cruz, Santa Cruz ò kúrò ní ibo ló ti máa wà láti Rome. Santa Cruz ò wà láti Rome lọ́dún yìí sí Nàìjíríà. Ọlọ́run àti gbàgbó dérò ìlú yẹn lẹ́wọ́n ní pé kíkẹ́ mi bá nínà kí o sọ pé ọmọ bẹ̀ lọ ẹ́. Akọ́dà àwọn tó ń tàfó jẹ ojú oorun, àwọn kò fúnyàn lójú ojú oorun mọ́. Àbíjọ́ tẹ́ ti lálàá, ẹ̀yin tẹ́ jẹun ojú oorun, ìjọ tó lẹ ti lálàá pé jẹun lójú oorun gbẹ̀yìn, Àwọn àjẹgán oúnjẹ ti scarce lọ́wọ́ wọ́n sáàpù oúnjẹ ojú oorun mọ́. Àwọn àjẹgán òrówóró jẹ, àwọn tó sáàpù oúnjẹ ojú oorun wọn ò rí gbé wá mọ́. Kéèyàn jẹ́ tọ́ka ìkóyà mú mi sí jẹ́ ẹni tí ò jẹun sùn tó wá lọ sáàfù òun turkey àti chicken lójú oorun, tó minerals sí ẹni kó jí tọ́ka yà mọ́ mi kó gba àtàyè ni kó sí irú ẹ̀ mọ́. Condition Nàìjíríà ti gbà bó ẹ ọ̀dà gbogbo kọ́nàkọ́nà tẹ́lẹ̀ la máa rí ẹbọ tó máa gbé odindi, ẹlòmíì máa pàgbò agbórí ẹ̀, ẹsẹ̀ gbogbo àwọn àbẹ̀pẹ̀lẹ̀ lórí. Béèyàn dánwó ẹ̀wò ní sí yà sí àwọn boys irú wọn lè tó ní rẹ́mọ jẹ mọ́. Àwọn boys ló máa gbé tí àwọn náà ti rò jẹjẹrẹ nìkan ẹni bá ṣẹ́ bọ́ kó rówó, kò sí owó ẹbọ mọ́ lọ́wọ́ ìpápá. Ẹ̀yin oníṣẹ̀ṣe, mi ò fi yín ṣẹlẹ́yà. N tó ṣẹlẹ̀ country ni mo sọ o. Sẹ́ni tí ò ló ń jẹjẹ bẹ́ẹ̀, bínú yẹn ṣe burú tó, bínú yẹn ṣe burú tó, a sì ráwọn tó jẹ́ pé it's too much. Kéèyàn kọ́kọ́ dẹ̀ kó owó títí títí, kó tiẹ̀ má láàánú, kó tiẹ̀ má láàánú, káànú èèyàn má ṣe. Emefiele kan náà yìí la bá mọ́tò bíi 5,000 tóun nìkan lọ rà torí pé ó fẹ́ kà fún ibo ló kó máa mọ́tò yẹn sí pàpà náà tó lébẹ̀lì ẹ̀ nígbà tó fẹ́ ṣe president gbà yẹn. Níbo ló ti rówó? Torí pé ó jẹ central bank governor. A single soul tẹni tá mo tẹ̀ tó máa tún sọ, tẹni táṣìírí ẹ̀ tú la rí yẹn. Gbàgbéjẹrú Emefiele sí kùnú ìjọba àtijọba tó lọ. Bẹ́ẹ̀ bá ń probe oníkálukú tẹ̀ ń tú di wọn, kódà tó bá ní kó máa gbowó lọ́wọ́ àwọn political functionaries wà láì owó tí Nàìjíríà jẹ látijọ́ yìí, wọ́n á sọ lẹ́sẹ̀kẹsẹ̀. Á dẹ̀ tún sì máa ní extra owó tá a máa ná in the next 20 years. Budget wa in the next 20 years, Nàìjíríà máa make, á máa kó lẹ̀ báyìí. Tó bá ní kó máa gba owó wa lọ́wọ́ àwọn tí wọ́n kówó wa ná. I wouldn't blame Kẹ́mi at all. I wouldn't blame her. Ẹ wo gbogbo bí ìlú ṣe rí. Ọ̀gá mi kan lánàá kò lè láhùn fún mi pé kí n wá gbé òun. Ẹ lọ ẹ, nígbà wo ló fẹ́ jáde náà? Mo ní mo ti múra bíṣẹ́. Ok, tó bá ti ń lọ kó pè mí. Mo lókè sà àtọ́lọ block mi mọ́nà ibi tí màá gbà ní. Ẹ sà, mo ti ń lọ o. Olókè òkè ń bọ̀. Ló bá lọ block mi mọ́nà ọbẹ̀. Má bọ̀, má bọ̀, wá pàdé mi lọ́nà. Kí á ló sílẹ̀kùn ló wọlé. FUNAAB ló sì lọ lálábàtà. Nígbà mo rí bẹ́ẹ̀, mo kọ́kọ́ wá, mo kọ́ gbé lọ alábàtà yẹn náà. Mo ṣẹ̀ṣẹ̀ wá ń padà bọ̀ wá síbi iṣẹ́. Kò sí owó epo tó fẹ́ fi repo. Àwa lọ lọ́nà, mo á fi style ẹ̀ sà, mọ́tò yín kọ́? Ọlọ́láwìyé ní Nàìjíríà ti kọ lòbè, ní Nàìjíríà kọ lòbè. Ó ní yẹn fẹ́yìn professor. Ó láwọn ò profẹ́ kankan mọ́. Mo mérí títí. Look at the way we are treating our own finest, brilliant educationist, àwọn tó ti fara jìyà. Ẹ wo future wa rádaràda. Ẹ wọ àwọn tá a fẹ́ ní kán wá gbapò, ẹ wọ àwọn tá a fẹ́ ní kán wá di future mu. Púpọ̀ ni wọ́n wà léléwé ran, ọmọ 20 years, ọmọ 18, ọmọ 15, ọmọ 16. Kí ni wọ́n ṣe? Money rituals. The higher unemployment, the higher crime in that country. Crime rate yẹn máa máa high sí ni. Níjọ́ wo la fẹ́ ṣe yẹn gbà? Àwọn èèyàn ń wò wá. Foreigners are watching us. That is why people are refusing to be identified with that country. Ṣe rò pé tá a bá tú gbogbo foreign countries káàkiri, a lè ráwọn tó máa ran Nàìjíríà lọ́wọ́ ni? They are not ready because wọ́n mọ kí ló fa wàhálà wa, kí ló fa ṣubú Nàìjíríà. Gullibility ló fà. Our leaders are too gullible for worldly things.
And there is no single, bí church ṣe pọ̀ tó, bí mọ́sálásí ṣe pọ̀ tó, bí ilé ìṣẹ̀ṣe ṣe pọ̀ tó, kò sí payọ̀ Ọlọ́run rárá nílùú ìrara rárá sam. Gbogbo anybody tó bá ti gbapò báyìí, ó ti ń bẹ́ṣù jẹun. Wọn ò páyà Ọlọ́run rárá, wọn ò lójú àánú wọn rárá, ojú àánú wọn ti fọ́. Wọn bá lójú àánú ni ẹnìkan ṣo akọ́rù ilé tó tó yẹn nínú taxpayer money. And this was the man, that idiot tó fìyà jẹ àwọn èèyàn 2023, tọ́pọ̀lọpọ̀ kú lọ bí ó dẹ̀ wà so heartless. Ó fi ₦10, ó fi ₦20, ó fi change ₦1 ní Nàìjíríà. Owó rọ tó kó wọlé, ṣe bó fi kówó sápò ni? Ṣe báwọn tó ń fowó ọ̀hún ṣe náà làṣírí ń tú yìí? Báwọn tó ń fowó ọ̀hún ṣe làṣírí ń tú yìí. Láyé ìgbà kan làwọn bàbá wa ti máa ń pòwe, orúkọ rere sàn ju wúrà pẹ̀lú fàdákà lọ. Sórúkọ rere, orúkọ rere kọ́ làwọn olóṣèlú wa lé mọ́ sí? Owó tó pọ̀ lápò ó sàn ju orúkọ rere lọ náà ń lé sìn. Kọ́sà láwọn ní billionaire, àwọn ní billion dollar man, àwọn náà kọ́lé àjà, àwọn náà kọ́lé Lẹ́kì, àwọn náà kọ́lé ìyẹn náà fẹ́. Èwo lẹ wá fẹ́ rù lọ́nu ẹ̀? Ìgbọ́n lọ́mọdé kì í bá fèlè yẹ kó ṣàṣọ̀tà ni. Àwọn olóṣèlú tó ti kọjá, gbogbo ilé ńláńlá tó ń kọ́ kalẹ̀ ó ń dà. Kí náà fi ṣe? Kí náà fi dà? Ìmí ti dilapidate tán mọ́bẹ̀ tí ò rẹ̀ ní gbé ìkìdá gbó lókù jọ yamayàmá ń bẹ̀. Ẹ̀tọ́ tó tọ́ sí gbogbo aráàlú tẹ́yìn nìkan kó sápò. Ẹ wá retí kí irú Kẹ́mi yẹn wá identify pẹ̀lú irú country bẹ́ẹ̀? She would rather identify with British than to identify with Nigeria. Tó ń ṣẹlẹ̀ sí woman, tó ń ṣẹlẹ̀ sí everybody tí Kẹ́mi la rí. Ẹ lọ bí àwọn èèyàn léèrè rẹpẹtẹ káàkiri. Ọ̀rẹ́ tó sọ fún mi lánàá pé òun fẹ́ wálé ọdún, wọn fóun visa. Wọ́n á ní ẹ̀yin Yorùbá, ẹ tún wá visa wọ Nàìjíríà ni. Ó ní bẹ́ẹ̀ ni. Kí ló wá dé? Ṣe bí Yorùbá lẹ̀ sọ lẹ́nu yìí, ṣe bí làní lẹ́ ó náà ní pé dandan àfi kó lọ gba Nigerian passport. Ẹ̀mú lẹ́yìn wa ẹ ó ní Nàìjíríà, ó ní òun lẹ̀ pẹ̀lú American passport òun báyìí. Ó ní tí Yorùbá Nation bá dé, òun á gba Yorùbá Nation passport. Ẹ ọ̀rọ̀ ti dà bẹ́ẹ̀, àwọn ní kò sí tó fẹ́. Imagine, imagine that, imagine that. Àwọn bàbá wa retire tán, wọn rí gratuity gbà. Àmọye tó kú dànù tí ò gba gratuity ẹ̀ lọ́la. Ṣé ẹ̀ tí ò gba gratuity ló fẹ́ gba pension? Ẹ lọ gba àwọn teachers tán retire ní Nàìjíríà, ní state kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Governors mélòó ló lè fọwọ́ sọ̀yà? Wọ́n wá sọ di quotas. Ẹ àwọn year báyìí sí year báyìí, àwọn náà máa gba pension tiwọn báyìí. Year báyìí sí year báyìí, wọ́n á sì dúró ná. Why don't you pay every one of them? Are you telling me there is no money? Àdọ̀gbọ́n kówó wọn ná, àdọ̀gbọ́n kówó jẹ, àdọ̀gbọ́n má fẹ́ sanwó, torí pé year báyìí sí year báyìí tó máa kàn yẹn, púpọ̀ nu wọn ti kú. Kí ló dé? Àwọn èèyàn fara jìyà, wọ́n sin ìlú yìí meritoriously. Ẹ wo inú file wọn, ẹ̀ bá pọ́n jí owó ń bẹ̀. Kọ́dẹ̀ retire láyọ̀ yìí náà lẹ́ni kan máa lọ lé. Wọ́n wá lọ lé tó ẹ lọ́ọ́ febi pa wọ́n. Ẹ̀sùn òmìnira tẹ́ fún wọn domi ìnira. Ẹ jẹ́ apáyà Ọlọ́run. Ẹ̀yin bàbá yẹn, ẹ support Yorùbá Nation. Tí wọ́n fẹ́ correct nìyẹn tó fi ń béèrè Yorùbá Nation. If tomorrow tí Yorùbá bá gba independence, gbogbo nǹkan iná máa take care. That is why they are telling you you should support Yorùbá Nation. Mo sọ díẹ̀ mbẹ́ o. Ọlọ́run á jẹ́ àgbọ̀ o. Kẹ́mi Badenoch, lágbára Ọlọ́run, máa náà kí wọ́n ṣò láìpẹ́ láì jìnnà. Lójú gbogbo wa báyìí ló máa ṣe wá di prime minister ní United Kingdom lágbára Ọlọ́run. Nígbà yẹn, dédé yóò bá wa lẹ́nu, àwa lẹ́rù gẹ́gẹ́ káwa dé báyìí, wà wá pọ́ àlejò ọ̀fẹ́ tí ẹ̀ làwa Yorùbá máa wọ United Kingdom báyìí, àwọn àwọ England ṣeré, àwọn ìyá wa rè wà bẹ́ẹ̀ àbí báyìí sí mo lọ lé wa o. Ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá pátá, Yorùbá ọmọ aládé, Ẹ jẹ́ kó ní kálukú wa ká mọ ohun tá à ń ṣe, ká lo ipòkípò tá a bá wà láti fi gbé Yorùbá lárugẹ láyọ̀.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi, kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá